Kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa láyọ̀ again. Bẹ́ ṣe ń wọlé, ẹ máa bá wa pín ètò yẹn kó lè bá tètè kárí. Mo kí wa pé ẹ káàsán lẹ́ẹ̀kan sí i. A tún ní àsìkò díẹ̀ tá tún máa fi bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lórí ìkànnì wa. So bẹ́ ṣe ń wọlé ní méjì mẹ́ta, ẹ gbọ́ wọlé share button. Let's create more of our awareness program on the Koiki Media Network. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. My name is Olami Koiki. Èní ní 21 August 2024. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Stratford, ní agbègbè ibi tí a wà ní èní. Àdúgbò tá a wà yìí ló ń pè ní Stratford. So please share the program and invite others to join us as well. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. So while we are getting all the other platforms ready, we have about 15, 20 minute maximum. Please invite others to join us as well. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Yorùbá Nation, no going back. As you come into the program, remember to share the program as well. Very, very important. Ẹ gbọ́ wọlé share button. Oh, very, very important. Good afternoon and welcome once again to the transmission.
Kò sí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dà.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o.
Wọ́n ní mi sí ìjọba, mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bíjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí, tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó ró òṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi.
Ẹ bá gbọ́ wọlé share button gbogbo wa.
Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹni èwo láti bí ìjọba ìlú kan sí bí ọ̀sẹ̀ bíi méjì sí Nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá.
Ẹ ṣe ń wọlé ní méjì mẹ́ta, ẹ gbọ́ wọlé share button.
Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìníye ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé, ó kówó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngàn, ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀, ó wá gbéra.
Mo kí gbogbo abẹ́ ṣe ń wọlé, ẹ gbọ́ wọlé share button.
Àwọn Fúlàní yìí sọ̀rọ̀.
Kẹ bá a pe àwọn èèyàn wọlé.
Láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé, ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ sápá. Àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tó pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé. Ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yẹn dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà bá wa, àwọn ará àwọn ọmọ tí tẹ̀lé wa tó ń sáàbò fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́. Ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá a.
Mo kí gbogbo ẹni tẹ́ wà ní Stratford, ládùúgbò yín ni mo wà ní ọ̀sán yìí. Mo kí gbogbo wa.
Ẹ ti ń gbé pẹ̀lú wa, adẹ̀fàyè gbà yín, àbá yín jà, àṣẹ nǹkan jàǹbá fún yín. Ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀, làwọn ọmọ rẹ̀ yóò mọ̀ sí mi.
Ọyọ ọ̀bọ̀n sí.
Mo gba ìbọn yẹn lọ́wọ́ kan, ìkan yọ àké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Ìyẹn tiẹ̀ yìí, ẹni bá wọnú fídíò yẹn, tó bá fídíò wọn, ó yin ìbọn yẹn, ó yin ìbọn yẹn sí mi kí tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò rẹ̀ pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yin ìbọn sí mi bẹ́ẹ̀ kí n tó ẹ̀ ń bájà wá yìí pípò yìí, tí n bá bájà wá ẹ̀ ní dúró.
Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjí gbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀ jẹ́ wọn lóko mọ́ yìí o. Ó fẹ́ tàkẹ́ forí lẹ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ bá ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà. Àwọn kan pé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí lọ́kàn wá, kí lọ́kàn mi kan mùsùlùmí, kí lọ́kàn mi kan kírísítẹ̀, kí lọ́kàn mi kan gbogbo táwọn ń fà yìí? Èmi ò ní ìdí kankan. Àlàáfíà Yorùbá ni mò ń wá, mi fẹ́ kankan bẹ́ẹ̀. Wọ́n dúnkokò tọ́pọ̀ jù, wọ́n ń dúnkokò ntọ́lọ́hún táwọn tí ń dúnkokò náà mọ̀ báwọn ń dúnkokò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tí ẹ bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú síbẹ̀, kò sí nǹkan kan.
Mo kí àwọn Elizabeth, ẹ káàsán mà.
Mo mọ̀ pé
Mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì.
Gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀.
Fúngbà díẹ̀ ní, bẹ́ẹ̀ ni.
Wọ́n dúnkokò àti bí ìjẹ́ ìrìn tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ẹ̀sìn ni wọ́n ti ń pè mí, àwọn fẹ́ wá, wọ́n máa arrest mi, wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé. Ẹ̀rù kankan ò sì bà mí.
Ẹ̀rù ò bà.
Àwọn ọba tó wà bẹ̀ pátápátá, inú wọn dùn.
Mo kí Mr. Taofeek Quadri.
Ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin Fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́.
Mo kí Mr. Adéyẹmí.
Àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí.
Mo kí Mr. Wahab.
Àwọn ọba gan ni wọ́n rìn pè.
Mo kí ẹ̀yin tẹ́ wà ní Stratford, àdúgbò yín ni mo wà lọ́sàn-án, mo kí yín.
Àwọn ọmọ àwọn tó ń pa iná ọjọ́ ọ̀la àwọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn làwọn sì jọba lé lórí. Ó ti tó bẹ́ẹ̀, kò sí àgbààgbà Yorùbá tínú rẹ̀ ò dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ni, ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni. Inú tí wọ́n ní òdùn bí wọ́n ṣe ń pa wá, bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lọ́wọ́ wa, nínú wọn ò dùn.
Inú wọn ò lè dùn.
Ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bá wọn yọ wọ́n nípò bí tí wọ́n wà. Ṣé wọ́n wípé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gbé, aráàlú gbẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n, tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀ ń bọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gẹ́gẹ́.
Mo kí Mr. Adams Ọlámilékan. Mo kí Mr. Wale Isia.
Wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá. Àwọn Fúlàní. Torí pé ń bọ̀ bá yá, àyè ti gbà wọn Fúlàní ìdí pé wọ́n wá gbé ọba fún ẹnu ààfin, wọ́n ní kọ́ lọ kí gbogbo aráàlú lọ.
Mo kí Mr. Yẹni, mo kí yín.
Àwa Yorùbá sì sùn, a sì dákẹ́.
Àdákẹ́, A sọ̀rọ̀.
a sì sọ̀rọ̀. Àwọn bàbá wa dẹ̀ dákẹ́.
Olóyè ni a tún gbóhùn wọn yẹn, Ọlọ́run jẹ́ a máa rí wọn gbọ́. Ẹ jẹ́ a sáré gbọ́ lè ká tó wọnú ètò.
We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You remember in 1962, there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the
Ẹ bá wa share program yẹn, ẹ gbọ́ wọlé share button, kẹ́ comment.
The former Ooni spoke and said Yoruba should go ahead and conduct an election.
Mo kí àwa Comfort.
We did. It led
Mo kí Mr. Ọláìwọlá Ganiu.
The same thing happened 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914. And we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference.
Mo kí àwa Ìyábọ̀ Olúbùnmi Olúwọlé, ẹ káàsán mà.
Now is Oduduwa Republic.
Odùduwà Republic.
And we are very categorical about that. We have made that very clear. We have made declarations. And we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own. Because the problem
Mo kí láti Texas, Guns Lane, thank you so much.
Is the impediment to Yoruba development. It's the impediment to Yoruba
Mr. Kayode Temitope Clement, mo kí yín sir.
1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France.
Kí ló wá ṣẹlẹ̀?
We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even
Mr. Ademola Ọ̀gbẹ́ni, mo kí yín.
at this point in time.
Mr. Azeez Ọmọlára, mo kí yín.
This
Ẹlẹ́gbẹ́jẹ̀lélẹ̀, mo kí yín. Ọládùnní Emmanuel, mo kí yín.
But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
Ìgbà tó bá ń wà la máa declare. A kì í ṣe Biafra, Yorùbá ni wá, so don't mix us together with the Biafra. Tẹ́ bá dẹ̀ lọ farabalẹ̀ gbọ́n kan tí Simon Ekpa sọ dáadáa, torí pé gbogbo yín ẹ̀ ń gbọ́ràn, ẹ̀ ń gbọ́ nǹkan díẹ̀ lẹ́kọ̀ọ́ máa gbọ́, máa declare. Declaration wọn does not mean it's going to be the final. Ó ní àwọn sì máa jà for the next 20 years.
Torí Nàìjíríà ò ní fi wọ́n sílẹ̀ lọ́rùn. Ṣe farabalẹ̀, the Biafra máa declare kan ní ó important. What happened after a declaration? East Timor make a declaration ní 1975. 9 days after, Indonesian government padà pa 200,000 of them. Ó take wọn ní another 30 years kó tó padà wá di full independent country lẹ́nìí. So kò ń ṣe pé kákọ̀ ní a ti declare Yorùbá nation o. So púpọ̀ nu yín, ẹ gbọ́ àlàyé dáadáa, ẹ kàn gbọ́ ọ̀nà máa declare. Ẹ lọ gbọ́ nǹkan tí Simon Ekpa sọ lánàá fáwọn Biafrans. So making a declaration does not mean that kò ní sí Nigerian military barracks, kò ní sí this, kò ní sí that, but àwọn làwọn máa determine terms and conditions in táwọn máa fi lọ, whether diplomacy, dialogue àti local fight. Mo ṣe gbọ́ brother mi iSyn TV tán ni. Ǹjẹ́ gbogbo ọmọ Yorùbá ló fẹ́ lọ? The answer is no. Mo kí Prophet Ogundele. Stratford ní àdúgbò tí mo wà ní ọ̀sán yìí ní E ẹ̀ ọ́ dà pé E8 or EN. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé dé gbogbo agbègbè yìí. Kọ́lọ́mbẹ Elédùmarè kó jẹ́ kí a rí àṣeyọrí ṣe lórí ìrìn àjò tá a gbé dání. In tó kọ́kọ́ important sáwọn ọmọ Yorùbá ni pé ká kọ́kọ́ lọ create awareness, torí ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ nǹkan tá à ń sọ dáadáa, àgbọ́ yóò yé wọn. So it's not about ká lọ declare, it's not about ká jáde nìkan. How much awareness ni àwọn èèyàn wa gbọ́dọ̀ gbọ́? Àwọn Biafra, ó ti wà nínú blood wọn, ò ní láti ẹ̀ máa ṣàlàyé fún wọn. So ká lọ make a declaration kan ní point. Bàbá Akíntóyè bá declare lẹ́ni nísìn, Nigerian government bá gbógun wá, wá pa gbogbo wa dànù, then kí ló máa wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Àtúnṣá wọlé, àtúnlọ, àtúnṣe máa tún bẹ̀rẹ̀ all over again. So púpọ̀ nu yín, ẹ má compare wa pẹ̀lú Biafra. Ẹ mọ ohun tó ń pè ní self determination. Ẹlòmíì ó kàn gbọ́ pé wọ́n fẹ́ ṣe Yorùbá nation. Kí ló ń pè ní Yorùbá nation? Ǹjẹ́ ara ilé ẹ ti gbọ́ ẹ̀ ń ṣe Yorùbá nation? O sọ fún pásítọ̀ ẹ pé òun ṣe Yorùbá nation. Pásítọ̀ ẹ dẹ̀ ṣe ń ṣe, ó ń ṣàdúrà Nàìjíríà fún ẹ. O lè sọ pé, "Pásítọ̀, kí ló ń pè ní Nàìjíríà?" Pé, "Ah, pásítọ̀, kí ni wọ́n ń pè ní Nàìjíríà?" So that àròlé Odùduwà, mo kí ẹ, brother mi. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní East London. Àdúgbò yìí ni mo wà lọ́sàn-án yìí. Ibẹ̀ ni broadcast ti ń bọ̀ lórí ìkànnì Koiki Media. 30 minutes la ní, 30 minutes tó máa fi dé 5 to 3, a máa end the broadcast yìí. So n tẹ́ lè ṣe ni pé kẹ́ pín. So tá a bá ń sọ pé a fẹ́ gba Yorùbá nation nísinsìnyí, ǹjẹ́ aráalé ẹ̀ mọ̀ pé a fẹ́ gba Yorùbá nation? Torí ẹlòmíì ó ń sọ̀rọ̀ Yorùbá nation, kò jẹ́ kí neighbor ẹ̀ mọ̀ pé òun ṣe Yorùbá nation. Àtẹ̀gbọ́n àwọn tó wà Nàìjíríà bí wọ́n ń bẹ̀rù. Ǹjẹ́ yìí tẹ́ wà ní abroad, ǹjẹ́ mọ̀mísí mi sọ pé ní MAN, Muslim Association of Nigeria, ẹ gbọ́ mi dáadáa, Muslim Association of Nigeria ní Old Kent Road, wọ́n mọ̀ pé mọ̀mísí mi ń ṣe Yorùbá nation? Kódà kò wá ń ṣe mọ̀mísí mi nìkan, àwọn tó jẹ́ alásàlátù, kódà Imam Muslim Association of Nigeria, a pàdé ní ìjọ Tàlájà Adéyẹyè, àdúrà lọ ṣe pé ó máa bọ́ sí bó ṣe láti rí nìyẹn. Ìyẹn ò mí pé àwọn tó sì ń ṣe Nàìjíríà, wọn ò ní ṣe Nàìjíríà, but ẹni tó bá believe ní Yorùbá nation, ó gbọ́dọ̀ ṣàdúrà Yorùbá nation. Imam tó ń kírun fún wọn ní Muslim Association of Nigeria. So kò ń ṣe pé ká náà ń ṣe Yorùbá nation, pastor ò believe pa ń ṣe Yorùbá nation, babaláwo yín ò believe pa ń ṣe Yorùbá nation, bishop yín ò mọ̀ pa ń ṣe Yorùbá nation. Kódà ẹlòmíì, student tó yẹ kẹ́ sọ fún, ẹ sọ fún. Mo kí ẹ, brother mi, I am exclusive, kò ní bàjẹ́ fún ẹ. So àkọ́kọ́ ni pé káwọn èèyàn kọ́kọ́ mọ̀ pé à ń ṣe Yorùbá nation, kò kí ń ṣe crime. À ń jókòó síbí báyìí, à ń sọ̀rọ̀ nísìn, mo ò ní pé à ń ṣe terrorism. Terrorism kọ́ là ń ṣe níbí báyìí. A dẹ̀ ṣe coup. Àwọn Buhari ló ṣe coup, Babangida ló ṣe coup, OBJ ló ṣe coup, àwọn tó ṣe coup mọ́ra wọn. So the first pointer òun ni pé ká kọ́kọ́ mọ̀ pé à ń ṣe Yorùbá nation, kò ń ṣe wọn bá àwa tájọ́ ń ṣe yìí. Àní ní mọ́ṣáláṣí níbi tí mọ́mísì tèmi ti ń kírun ní London for the last 4 years, wọ́n mọ̀ pé à ń ṣe Yorùbá nation. Kò sẹ́ni tí kò tí ì ṣe nǹkan kan tẹ́lẹ̀ tó yàtọ̀ sí Yorùbá nation, but for the fact pa ti ń pariwo Yorùbá nation nísìn, ìyẹn ló yẹ ká gbójúlé. So tá a bá ní ká lọ make it, ẹ lọ farabalẹ̀ gbọ́ Presentation Simon Ekpa lánàá, àwọn máa declare ní December 2nd, àmọ́ ó lè take àwọn ní 20 years láti fi bá Nàìjíríà jà. And by that 20 years, probability pé Tinubu gan á ti kúrò lórí oyè tó bá tẹ̀ sọdún 8. So that means pé tí Tinubu bá gbéjọba fún ẹlòmíì, ẹlòmíì tó bá gbé fún yẹn, wọ́n máa fẹ́ make sure pé àwọn attack àwọn Biafra. Ṣé tó bá bẹ̀rẹ̀ sí attack wa, kí la fẹ́ fi defend ara wa? Owó rè àdá, awareness rè à create. Kò dẹ́ ń ṣe pé awareness ká bọ́ sí títì nìkan ló fi ń create awareness. Eléyìí àìsìn mo ṣẹ̀ wo tán. I have driven about 24 minutes, almost about 13 miles or less than that, níbi tí mo ti drive débi báyìí. Mo farabalẹ̀, mo ń gbọ́ brother mi iSyn TV. The same pointer tó raise yẹn lèmi náà fẹ́ raise nísìn. Bẹ́ẹ̀ ni Àrólé Odùduwà, grassroots awareness is the first step to get a nation. Ẹ lọ declare. Nígbà táwọn Dúpẹ́ Onítìrí declare nísìn, kí ló mú jáde fún yín? Mo sọ fún yín pé ọ̀tọ̀ ni pé ká declare, ọ̀tọ̀ ni ká má lè defend ibẹ̀. Ṣèbí mo sọ fún yín, mo sọ fún yín nígbà tí Dúpẹ́ Onítìrí, àwọn kan tẹ̀ ní ká má máa pè bẹ́ẹ̀, but Dúpẹ́ Onítìrí àti Ìjìnlẹ̀, nígbà tó náà máa declare nìbàdàn, kí ni the end of it? Kí ló mú jáde nísìn? Mo kí bàbá mi Adékúnlé Nurudeen Ọlá Oòduà, mo kí yín Mr Bakari. So àwa tí a mọ̀ nípa nation tẹ́lẹ̀, àwa náà ti wá lọ study ẹ̀. Yàtọ̀ sí pé bàbá Akíntóyè jẹ́ historian, ó dẹ̀ jẹ́ kó yé wa bí ICTV brother mi tó ṣẹ̀ parí program ẹ̀, ó ṣẹ̀ parí nísinsìnyí ni, ó jẹ́ kó yé wa pé United Nations, mo sọ yẹn fún yín ní ṣé lánàá la sọ̀rọ̀ United Nations. Mo ní United Nations is just a building tí kò bá sí crisis. But ká tó fẹ́ create crisis, àwọn wo la fẹ́ ṣàlàyé fún pé a fẹ́ ṣe crisis? Kí ni reason tá a ṣe fẹ́ mú crisis jáde? Mo kí Mr Paul Adeleni. So even bí Tinubu bá tẹ̀ parí jẹ́ tenure ẹ̀, bó ṣe second tenure tán ẹ̀, Biafra sì náà máa jà lọ táwọn máa fi wá di pé, because àwọn governor wọn nígbà, àwọn politicians wọn nígbà wọ́n make a declaration, kò mí pé governor wọn máa accept sí. But ìyàtọ̀ kan ni pé kẹtó lọ ẹ fẹ́ make a declaration, ǹjẹ́ àwọn èèyàn nísìn, àwọn tó ń pera wọn ní Biafra, inú blood ló wà, àtàwọn tó disagree pẹ̀lú Simon Ekpa, 90% àwọn ọmọ Igbo Biafrans ni wọ́n. Ṣá lè sọ pé 90% ọmọ Yorùbá, Yorùbá nation ni wọ́n? Because nínú pé à ń ṣe Yorùbá nation, ibẹ̀ làwọn kan tún máa máa attack wa pé àmọ́ tá à ń sọ bí àìsàn ṣe sọ ẹlòmíà ní àfẹ́ tó another 50 years ká tó gbà. Kí lẹ̀ ń gbàdúrà pé kó tó 50 years nígbà tá yẹ pé tá a bá kóra wa papọ̀, tá a dúró lódindi, ó máa yá kíákíá? So àwa ni ká kọ́kọ́ sọ fáwọn èèyàn pé a fẹ́ gba country. Wọ́n máa bí pé so possible, just like bí brother mi ṣe sọ isin nígbà tí bàbá Akíntóyè sọ fún Ọọ̀ni of Ifẹ̀, tó sọ fún ọba Lagos State àtàwọn ọba kọ̀ọ̀kan pé a fẹ́ Yorùbá nation, wọ́n ní ṣá a lè ṣe é tí kò ní mú ìtàjẹ̀ sílẹ̀ sílẹ̀? Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́. Ṣé ó possible pé ká gba country? Mo kí ẹ Gànà Olóyèdè, mo kí mọ̀nsí mi, mo kí bàbá Akíntóyè àti Gbowó ṣá. Ṣé ó possible? Mo kí kọmíṣọlá kò gbọdọ̀ kú, mo kí Ìfẹ́lódùn àti Akínkanjú, mo kí àwọn Iron Lady, mo kí gbogbo wa pé a kú padà mọ́ sílẹ̀, ìyẹn awareness program. Mo kí Sister Buki, mo kí gbogbo àwọn elétò, mo kí world media. Ara awareness ta fẹ́ ṣe, ṣé mọ̀ káwọn kan tún takò pé a fẹ́ ṣe awareness ní London, bí àtòrí party Ìgbòho làwọn ń wò. Àwọn ní Ìgbòho gbọ́dọ̀ ṣe birthday party o. Mo lórí yín, orí ń ta yín. Kí ni mo sọ? Orí ń ta yín, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bó ṣe operate pa fẹ́ gba country. A fẹ́ gba country, àwa ní ẹni tí a lè fi put pressure fún government láti ta. Ẹ wá ní pé ká má lo opportunity yẹn. And moreover, tá a bá celebrate Ìgbòho lójoojúmọ́, kò tí pọ̀ jù. Kò ń ṣe pé a lè celebrate ẹlòmíì náà. Bá a ṣe ń celebrate Ìgbòho, a máa celebrate àwọn akíkanjú ọmọ Yorùbá tó ti kú níjọ́ náà lọ́hùn, àwọn jagunjagun lẹ̀ Yorùbá, àtàwọn present one, àtàwọn present one, àtàwọn but tá a bá náà fẹ́ gba country, kí la kọ́kọ́ gbọ́dọ̀ ṣe? Òun ni awareness ta bẹ̀rẹ̀ ní 4 years ago. Lára awareness, a sọ fáwọn èèyàn pé ẹ má lọ dìbò. Wọ́n ní ọmọ òdì kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀kẹ̀ lọ sídìí ẹlòmíì. Ṣé a ṣíò pé ìlẹ̀kẹ̀ sí, ṣe a ṣíò pé ìlẹ̀kẹ̀ sí wà nídìí Tinubu báyìí? Ìbéèrè ni o. Ẹ mọ̀ pé mi máa ń béèrè question. Mo kí ẹ lẹ́ǹkan sàrólé, mo kí ẹ easy, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá.
Èmi á máa sọ fún yín pé ṣé a ṣúọ̀ pé ìlẹ̀kẹ̀ tí a gbé sídìí Tinubu, ìlẹ̀kẹ̀ yẹn sì ń bẹ nídìí ẹ̀, àbí ó wà lọ́wọ́ Fúlàní? Torí pé àwọn ìgbésẹ̀ kan tí Tinubu ń gbé ẹ̀, ó fẹ́ lè má yé wa mọ́. Ẹ bá mi bi àwọn tí wọ́n campaign fún Tinubu pé kí ló ń ṣẹlẹ̀ gangan, àti pé ibo gangan ló ń lọ, kí ni direction ẹ̀? Torí pé òun ní direction tóun ní pé òun fẹ́ build a one Nigeria tó máa ṣiṣẹ́ fún gbogbo wa, but a mọ̀ pé kò lè ṣiṣẹ́. Ó kọ́kọ́ ti lọ mú anthem jáde. Àwọn kan ní sọ̀rọ̀ anthem ló kàn. Ṣé ó ń dọ́gbọ́n ni àbí ó ń prepare Nàìjíríà láti yọ kúrò nínú Nàìjíríà kó dá padà sí bó ṣe wà tẹ́lẹ̀? Àwọn kan ní àwọn ò lè gbàgbọ́ pé irọ́ ló ń pa. Ẹ bá wa bí Adéyínká grandson, ẹ bá mi bí ọ̀rẹ́ mi Oṣòdì Òkè pé níbo ni direction tí Tinubu ń gbé wa lọ, nítorí pé àwa mọ̀ pé direction tí bàbá Akíntóyè ń gbé wa lọ ni pé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá disagree. Ẹlòmíì tara pé Ìgbòho ló wà níwájú, òun ló ń ṣe. Irú Ìbà Gani Adams nísìn, inú ọ̀dùn sí bó ṣe jẹ́ pé Ìgbòho, Ìgbòho là ń pè, but ẹ ti gbàgbé ní ìgbàgbé ń ṣe gbogbo yín, torí pé púpọ̀ nínú ìtẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa. Ìbà Gani Adams lákọ́kọ́ lọ pè. Ìyá mi Erelu ṣì ń bẹ ní London, kọ́lọ́ bá wà pẹ̀lú ìyá yẹn. Mo sì bá Heritage sọ̀rọ̀ níjẹta, àjọmáṣe rally ni. Heritage busy gan, but mo ti bá wọn sọ̀rọ̀, wọn náà àjọmáṣe ni gbẹ̀du, àjọmáṣe ni. But ìbéèrè ni pé kí ló fà á tí Ìbà Gani Adams ò ṣe dàbí Ìgbòho, káwá máa pé Ìbà o, Ìbà o, Ìbà o, Ìgbà Ìbà ní òun máa máa wò ó ná? Ǹjẹ́ àwọn ọmọ Yorùbá ti ṣe tán? Ìbéèrè tí bá ń bi wá nìyẹn. Tá a bá ti ṣe tán, ṣé ẹ̀yin ò gbọ́dọ̀ sọ fún wa pa ti ṣe tán? Ṣé a sọ fún Ìgbòho kó tó sọ fún wa pé ṣá ti ready? Ẹ̀wọ̀n ọmọ Yorùbá, ẹ̀gbọ́n mi, Ìbà Gani Adams ni mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ olóyè Ìgbòho. Ìyẹn àkọ́kọ́ pé a bẹ̀rẹ̀ Yorùbá Nation, Ìbà Gani Adams la pè, a invite wọn wá sórí Heritage, fídíò yẹn sì wà. Ìbà ní pé ṣé a ti ṣe tán? Nítorí pé ìjà ọmọ Yorùbá ò ṣeé gbé. Tó dìgbà tí ìjà ọmọ Yorùbá bá ṣeé gbé lọ́ máa bá wa dá sí. Láàrin méjì ẹ̀, wọ́n máa dẹ́gbẹ́ kan sílẹ̀ náà, àwọn náà dẹ́gbẹ́ sílẹ̀ o. Wọ́n ń pè wọ́n ní Yorùbá One Voice. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ dáadáa, àwọn tó kó sínú ẹgbẹ́ yẹn títí dé Japan. Kí ló wá dé tí Ìbà náà dúró tán pé lórí Yorùbá Nation la fẹ́, àfẹ́ Nàìjíríà mọ́? Sódà ká kúkú mọ̀ pé Ìbà la máa pariwo. A rí i pé Ìbà is not honest. Interest Ìbà sì wà nínú Nàìjíríà. Ẹni tí interest ẹ̀ bá dẹ̀ sì wà nínú Nàìjíríà, a lè jọ ṣe, àfi tá a bá ń parọ́ fúnra wa. His interest is a divided interest. Ẹni tó bá ní òun fẹ́ Yorùbá country, interest ẹ̀ ò gbọ́dọ̀ tún wà nínú Nàìjíríà, torí pé Nàìjíríà ò offer wa ní gbogbo ta fẹ́. Tó bá yẹ pé Nàìjíríà offer wa ní gbogbo ta fẹ́ ni, a ní máa pariwo pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Nàìjíríà ò offer wa ní nǹkan tá a fẹ́, ìyẹn la ṣe ń pariwo. Mo kí ìyàwó Comfort Ológunjà, mo kí gbogbo ẹ̀yin GR1, mo wá kí gbogbo àwọn ẹgbẹ́, àwọn organisation láti ìlànà. So ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ Ìgbòho là ń dárúkọ lójoojúmọ́, because Ìgbòho sọ pé interest òun Yorùbá Nation ni, kò ṣe iyèméjì. Mo kí ẹ Dolvin Kelvin. Ìgbòho sọ pé interest òun Yorùbá Nation ni. Bàbá Akíntóyè ní interest òun. Mo sọ fún bàbá Adébánjọ, bàbá yẹn ti pé 95, ẹ bá mi lọ gbé mic sẹ́nu bàbá yẹn kó tó kú, pé kó sọ̀rọ̀ Yorùbá Nation tán délẹ̀. Ọ̀rọ̀ restructure Nàìjíríà yẹn kò lè work, ó ti late. But bàbá Adébánjọ at 95, kí bàbá yẹn sì máa sọ fún wa pé àwọn làwọn bá bàbá Buhari jà, bàbá Buhari làwọn bá ṣe. Èmi rí bàbá yẹn, mo ní, "Bàbá, ẹ jẹ́ n record yín, ẹ jẹ́ ká record yín káwọn ọmọ Yorùbá mọ̀." Wọ́n ní Yorùbá Nation làwọn fẹ́, àmọ́ ká kọ́kọ́ lọ mú restructure jáde ná. Àwọn ọ̀dẹ̀ ló wà lára àwọn tí wọ́n gbé ìrìn àjò Tinubu débi tó dé yìí. Ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi ni. A sọ pé traitor ní Ìbà Gani Adams, ẹ má mú ọ̀rọ̀ traitor wọlé. A kàn sọ pé interest Ìbà Gani Adams kò wà pure fọ́rọ̀ Yorùbá Nation. It's as simple as that. But òun gangan ló yẹ kó dúró, àwọn ló yẹ kó dúró tán, kí olóyè wá wà lẹ́yìn wọn, kémi náà dúró tì wọ́n lẹ́yìn, kájọ máa ṣe Yorùbá Nation. Mo sọ fún wọn pé mo máa wá sílé. So now, how many Yorùbá ló ṣe tán pé ká kúrò ní Nàìjíríà? Tẹ bá dé Òṣòdì lẹ́rìí nísìn, pé ẹ bá dé àárín Òṣòdì, ẹ tẹ bá ní ẹ fẹ́ Yorùbá Nation, àwọn tó ń bẹ lóṣòdì tí wọ́n ọmọ tó ń pè ní local government wàá sọ fún yín pé Nàìjíríà làwọn fẹ́.
Wọ́n máa sọ fún yín pé Nàìjíríà làwọn fẹ́. Na wàá wá bí wọ́n pé kí ni reasons ẹ ṣe fẹ́ Nàìjíríà? Wọ́n lè nítorí pé àwọn náà fẹ́ rí tiwọn jẹ, but wọ́n ti gbàgbé pé inú gọ́ọ̀mẹ̀ntì kan ní gbogbo wa máa ti rówó. There has to be a private sector, there has to be a public sector, and there have to be the enabling environment. Tẹ́ ẹ̀ bá ti ní enabling environment, òfútù fẹ́ tẹ̀ ní bóun ẹ̀ kó kọ́ gbogbo lé, gbogbo businesses tolúkálukú ní ní Nàìjíríà kò lè work, because nígbà tẹ́ bá ń pawó nínú business yẹn, àbí nígbà tẹ́ bá ń pawó nínú business yẹn, tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ láàrin business yẹn, ẹ ó lè mẹ́mìí yín lọ, torí pé kò ní sí bẹ́ẹ̀ ṣe fẹ́ resolve dispute. Dispute dẹ̀ máa ń wà. Màá ṣàlàyé fún yín. Tẹ́ ẹ̀ bá follow story kan tó ń lọ, olówó kan tó kú sí, kò tí ì kú àti confirm, but let me just put it out, tó sọnù nínú sea. Bàbá tẹ̀ ń wò yìí, arákùnrin tẹ̀ ń wò yìí, ẹ èní ó ti pọ́jọ́ kejì nísìnyí tán wà lórí omi báyìí. Ọkọ̀ yìí, ẹ 60 seconds, 60 seconds ní ọkọ̀ yìí fi wọnú omi ní Sicily ní Italy. Intent wò yìí, £40 million ní value ẹ̀, but wọ́n ní a storm yẹn máa wá sí Nàìjíríà. Ṣe rí gbogbo ẹ̀ ń tẹ́ ẹ̀ rò pé Nàìjíríà ní agbára jù wá lọ, storm kékeré kan máa wọlé. Tí storm yẹn bá ti dé, lágbára lọ́hùn ní ṣàlà ẹ̀, tí storm yẹn bá ti dé, ó máa fa Nàìjíríà ya, Nàìjíríà máa sink, kò dẹ̀ sẹ́ni tó máa rise ẹ̀ padà. Gbogbo àwọn tó wà lórí ọkọ̀ yìí, wọ́n wá mẹ́fà báyìí bí ṣe ń sọ fún yín. Eléyìí tí wà pé òun wá sáyé, kọ́lọ̀ fọ̀run kẹ chef tó ń dáná fún wọn nìyẹn, ó ti gbàgbé pé òun wá sáyé. So ẹ̀yin tẹ́ ń sọ pé Nàìjíríà ò ní, kò ní lọ, kò ní lọlẹ̀, ó máa lọlẹ̀. Ìgbà tó máa lọlẹ̀ yẹn ni pé ká kọ́kọ́ put awareness yẹn padà sétí àwọn èèyàn, torí pé a ti fún wọn ní nǹkan tó fẹ́, because ọmọ Yorùbá expect pé káwa bá ọmọ Yorùbá jà. No, à ní bá yín jà, torí nígbà tá a ní ká má lọ selection, ẹni ọmọ kì í ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ní tí gbogbo wọn sọ fún wa nìyẹn. Ẹ bá mi bí wọ́n pé ṣé ìlẹ̀kẹ̀ ṣì wà ní ìdí Bọ́lá Tinubu now? Arákùnrin tẹ́ ẹ wò yìí, mò ń bá ẹ jẹ́ mú mi. AC yẹn ti pọ̀ jù, ẹ jẹ́ n reduce ẹ, ẹ jẹ́ n pa, ẹ jẹ́ n gba fresh air gangan. Abẹ́ igi ni mo wà, ẹ jẹ́ n pa engine mọ́tò yẹn, because sometimes AC máa ń pọ̀ jù. Ẹ jẹ́ kí fresh air gidi wọlé. Mò ń bọ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ gbọ́ wọlé, share button, kẹ́ bá ń like ẹ̀. Mo kí ẹ Super Media TV. Mo ní èmi ni máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí yín. Nàìjíríà tó ń pọ́nlé yẹn, máa yọ kúrò lẹ́mìí ẹ̀, lẹ́mìí ẹ̀ máa yọ kúrò. Màá wá gbé ẹ̀mí Yorùbá Nation sí yín lára. Àwa jọ mọ kí ẹ máa bí gbogbo àjọ máa pé Yorùbá Nation òun nìkan lọ́nà àbáyọ. Tony Ages, mo kí ẹ, ẹ̀gbọ́n mi Tony Ages. Òun ló fún mi ní encouragement pé Koiki, má dúró de anybody, béèrè fún owó pé o fẹ́ ṣe flag. Ẹni tó bá máa dáwó sí ẹ lọ́wọ́ á dá sí ẹ lọ́wọ́, ẹni tó bá ní da kò ní da. Problem tí wọ́n nìyẹn. Tony Ages ní Belgium ló pè mí. Mo dẹ̀ ti gba price ìbá pé mo bí ìgbà tí máa fi wọlé lánàá ẹ, èmi gan mọ ibi tára mi kù sí, 'cause ọ̀nà Coventry over 3 hours, mo tún yà ní Luton. So ìgbà tí máa fi wọlé lánàá, ó rẹ̀ mí díẹ̀. So kò dẹ̀ mí pé torí pé tá a bá ti ṣe program, mo ti fún yín ní program lánàá náà, àkànṣe tá a máa ń ṣe nínú ilé ni. Eléyìí tí mò ń ṣe níta yìí náà, òun ló ń pè ní awareness. Kò ní bàjẹ́ fún ẹ, Abíọ́dún Ògúnmọ́lá. Mo ní gbogbo ìgbà tí bá wálé, tí mo bá bẹ́ẹ̀ jàmàlà, kó pè mí lọ́mọ àlè. Àjọ máa jàmàlà ní gbogbo ibi tó bá ti fẹ́ lọ jẹ́, màá tẹ̀lé ẹ lọ. Mo kàn máa ń jẹ ẹ̀gúnfe tó dání. So kí n tó kúrò lórí ibi tá a mọ̀rọ̀ lọ, torí pé mò ń wo time, I go are very very important. Mo ní less than 15 minutes, mo dẹ̀ fẹ́ deliver message yìí. Now, many people rò pé nígbà tá a ní abẹ̀rẹ̀ Yorùbá Nation, expectation yìí ni pé mò ń gbógun bọ̀ nílé. Ah, wèrè ni bọ̀bọ̀ yẹn o lẹ́nu yín ní tẹ̀ ń sọ fún mi nìyẹn. Àwọn kan ní cult ní mí, àwọn kan ní Ìgbòho ti gbé nǹkan fún mi jẹ, àfiwádà Nàìjíríà rú ni. Mo ní okay. Bàbá Akíntóyè ní pé àní ní ìtàjẹ̀ sílẹ̀. Mo ní bàbá, mo gbà bẹ́ẹ̀ fún yín, leader lẹ jẹ́ fún mi, but based on media tèmi ẹ gẹ́gẹ́ bí media tó ń pè ní. Mo kí Mr Moses Ọláníran. Ẹ bá mi share program yìí, ẹ dẹ̀ ń wo ẹ, like ẹ. Kò ń dùn mọ́ wá nú tẹ́ ẹ bá bá wa share program, tẹ́ ẹ bá like ẹ. Abíọ́dún Ògúnlẹ́tì, mo kí ẹ dáadáa. Èmi kọ́ ni mò ń ṣiṣẹ́, èmi ń ṣe tí ó wù mí láti ṣe fún èèyàn ọmọ Yorùbá. Èmi náà dẹ̀ ń ṣe títara mi, torí pé torí ọ̀la àwọn ọmọ ta bí. So tẹ bá yìn mí, èmi kọ́ lẹ̀ yìn, ẹ̀ ń yìn, ẹ̀ ń yìn Elédùmarè pé ó gbérù àwa dìde.
Ó gbé dìde ní àìmọye àwọn tó fẹ́ ṣerú tí mò ń ṣe tí wọ́n ní time, torí time wà very very important. Now let's go back. Bàbá Akíntóyè jẹ́ kó yé wa pé Tinubu tó fẹ́ di president yìí, kódà ẹ lọ gbọ́ ọ̀rọ̀ Wọlé Ṣóyínká, ó ní olórí kunkun ní Tinubu. Ṣé olórí kunkun yẹn ṣó máa kó bàbá yìí? Time will tell. Ṣe rí time yìí, ẹ aago yìí, aago ó máa tell. The time will tell bóyá olórí kunkun ní Tinubu àbí kò ń ṣe olórí kunkun. I say is a weaker element, but mo fẹ́ sáré mú kankan jáde lórí átíkù yìí. Arákùnrin tẹ́ ń wò yìí, ẹ ó lọ celebrate pé òun win ní case òun l'Amẹ́ríkà. Ó ní company kan tó ń pè ní technology. Ẹ̀yin tẹ́ ń jẹ́ káwọn olóṣèlú máa parọ́ fún yín pé ó dìgbà tá a bá ṣe politics la máa rówó. Mo sọ fún yín pé àtẹ̀ nídìí politics ká tó lówó, a kò nídìí government tó ní structure, gbogbo a máa dolówó. Ẹ gbọ́n mi dáadáa, ẹ̀yin ọmọ Yorùbá, a kàn nídìí government tó ní structure, gbogbo wa máa di olówó nílẹ̀ Yorùbá. Arákùnrin ní 2011, ẹ jẹ́ n sáré kà fún yín, mo ń bọ̀, ẹ jẹ́ n sáré ka story yẹn fún yín. The tech tycoon super yacht tragedy. Ó ti di tragedy báyìí, inú omi ló wà báyìí. Ó ti kú ni, ó yè ni, èmi ò lè sọ pé ó ti kú torí pé wọ́n náà ṣì ń wá ni, rescue ló ń ṣe lọ́wọ́. Bẹ́ẹ̀ jẹ́ n sáré kà fún yín. Hopes fade for the missing six. Kò sí hope mọ́ nínú Nàìjíríà. Gbogbo nǹkan lèmi máa mú wá láti translate ẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà fún yín. Ẹ comment, ẹ thumbs up, ẹ dẹ̀ bá mi like ẹ, ẹ bá mi sáré ṣe torí àní time. Bẹ́ẹ̀ ni, time ló máa determine bóyá olórí kunkun ni Tinubu àbí èèyàn dáadáa. Time will tell. Kò sẹ́ni tọ́lọ́run ò lè yí padà o, but time, time, time yẹn kẹ̀rẹ́, Tinubu slow wa down, but ǹjẹ́ àwa ń create awareness enough? Iṣẹ́ yẹn là ń ṣe lọ́wọ́, but ó kù sí gbogbo wa lọ́wọ́. Rescuers were clinging to the faintest of hopes last night as they searched the wreckage of Michael Lynch sunken super yacht. £14 million ni wọ́n ń ta yacht yẹn. Orúkọ ìyàwó ẹ̀ ló fi rà á. Mò ń bọ̀, máa sọ, máa ṣàlàyé fún yín. Òun àtọmọ ẹ̀, 18 years old, ó wà nínú omi yẹn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ mẹ́rin àti lọ́ọ̀yà kan nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí. And also the missing include Morgan Stanley. Bí ikú bá fẹ́ pààyàn, ẹ̀ ikú tó bá máa pààyàn, kò sí nǹkan tẹ́ lè ṣe sí, ikú yẹn máa pààyàn ni. Ah, ó dẹ̀ sùn kò jí, àsìkò tó ni. Now, kí n lè sáré fast forward ẹ̀ kó lè bá yé wa, torí pé èmi mọ story yẹn. This is a business man. Gbogbo wa ni ọmọ, gbogbo wa la ní business orientation lórí. Kódà ẹlòmíì o lè máa ta oúnjẹ ajá nìkan kó rówó. Ẹlòmíì ó lè jẹ́ software péré, ó lè jẹ́ tech kékeré, ó lè jẹ́ plate number mọ́tò kan. Anything can be done to make money, but ẹ kọ́kọ́ gbọ́dọ̀ wà nínú country tó lè value irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Arákùnrin company náà, ó tà fún Hewlett Packard ní 2011 at US$11.1 billion. O rò pé ẹni tó ń ra yacht 14 million, o rò pé kò lówó lọ́wọ́ ni? Mo kí Mr David Akànbí, Usman Bamidele, ẹni tí n bá dárúkọ, ẹ má ṣèbínú sí mi rárá, Mr Seun David. Now, mo ń bọ̀. Mr Lynch, ìyẹn arákùnrin tẹ̀ ń wò yìí, ẹ abẹ́ omi ló wà báyìí nísìnyí o. Ó kú ni, ó yè ní àmọ́ báyìí o. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ó ní bátìrì yẹn ti fẹ́ kú. Ẹ lọ darapọ̀ mọ́ mi lórí Facebook kẹ́ lè gbádùn ẹ̀. Ẹ ǹbá dẹ̀ ní kí n ṣe báyìí gan sef, tí bá ní kí n máa charge ẹ̀ lọ. Ok, màá tó láti tan engine mọ́tò yìí ni, torí gbogbo platform náà la need pé tí ìbá dẹ̀ ti sínlé, so there's limits to what mo rántí charge fóònù yẹn nígbà tí mo délé lánàá. Èmi gan, ah, body no be wood, ó rẹ gbogbo body mi lánàá. Ṣẹyìn tẹ wà mí báyìí, jẹ́ ká move ẹ̀yìn torí fóònù ilé wà charge dáadáa, so ká sáré gbẹ̀yìn sí bíbá ẹ̀ torí time wà very very important. Màá tan engine yẹn padà again. Ẹ̀ lè ti ń charge nísìn, at least ó ti ń charge, so ẹ̀ ní lose out.
Ẹ ní lose out, mo fẹ́ kẹ́ lose out kò. Gbogbo àná ni a jọ ń ṣègbádùn ẹ̀ bí àṣà àròlé 10 10 á ní gbogbo alájọ ń gbádùn ẹ̀. Hẹ́n, ó wọ̀ kè bẹ́ẹ̀ nísìn. Ẹ jẹ́ n sún chain sẹ́yìn. Automated ni, Audi ni mò ń drive, A5, A5 Audi ni. Ó ń sáré gidi pápápá, ó ń sáré gidi. Now, Mr Lynch, arákùnrin ló ń pè ní Mr Lynch, okay? Mr Lynch, Mr Lynch, mo fẹ́ ké sí yẹn ṣiṣẹ́ now. I need AC mọ́ for now. Mr Lynch, ẹ kí ló ṣé? Mr Lynch went on holiday on a 14 million Bayesian to celebrate clearing his name in a fraud case that could have seen him sent to jail. He had been put under house arrest ahead of the US trial over claims he overstated the value of his company, Autonomy. Autonomy, irú nǹkan tá a náà fẹ́ nìyẹn, autonomy, àfẹ́dádúró, autonomy, àfẹ́dádúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Nǹkan pè ní autonomy nìyẹn, independent country. Gbogbo ọmọ Yorùbá náà ló mọ̀ bẹ́ẹ̀, Adéyínká Grandson mọ̀ bẹ́ẹ̀, but ẹ bá ń bí pé kí ni wọ́n ń ṣe sọ̀rọ̀ Tinubu? Kí ni Balógun Èkó, gbogbo àwọn tó support Tinubu, níbo ni Tinubu ń kó gbogbo wa lọ báyìí? Now, in tí mo kàn fẹ́ mú jáde lára sórí ọkùnrin ni pé is a businessman. Ó wá ta business ẹ̀, ó make 11.1, 11.1, no million, no billion dollars. Wọ́n wá ní over inflated, wọ́n wá gbé lọ sí court, ó wá win case yẹn. Òun ló máa lọ celebrate ní Sicily, ní Italy, tí yacht fi break up, tó fi di pé ẹni tá à ń wá lénìí tí wọ́n mọbi tó wà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ ká padà sórí ìrìn àjò Yorùbá Nation torí àsìkò. Many people think that ta ṣe ń pè fún Yorùbá Nation, ó ní conflict of interest pẹ̀lú Nàìjíríà. A ṣàlàyé fún yín pé kò sí any conflict of interest because ìran Yorùbá ti ń bẹ for a very long time. Ìran Yorùbá dẹ̀ sì máa máa bẹ even after many of us have died. But in tí a lè afford láti ṣe mistake ni pé ká sọ pé torí pé Tinubu kan wà níbẹ̀, torí Dàpọ̀ Abíọ́dún kan wà níbẹ̀, torí àwọn governors kan wà níbẹ̀, and then we lose everything because a fẹ́ accept Nigeria fúnra wa. There is no need to accept Nigeria anymore. We have accepted Nigeria as British wanted it for 100 years. That has already finished. That 100 years is no longer valid. What we should demand for now is to return back to an autonomy, independent Yoruba country. Ẹ̀gbọ́n kan tí mo sọ. Ẹ má bínú. Ẹni tó ń sọ pé Yorùbá nation is dead, ọmọ àlè ni. Mo ti yọ kúrò lórí platform, bomb bastard. Mo kí àwa brother mi Prince Bola. When somebody says to you, "We want an exit," what àwọn tó wà nílé kọ́kọ́ rò ní pé kí lẹ́mí ìpẹ́ fẹ́ kúrò ní Nàìjíríà? Why should we go out of Nigeria? Nígbà tó yẹ pé inú Nàìjíríà lọ bí gbogbo wa sí. But like I said yesterday, àwa la ní ilẹ̀ yẹn and we have been existing before the British came, before the Portuguese came. Let's go back to the history again. Ó ní kankan tí mo rí nínú history tí I always love to look at today's in history. 1911, that was 3 years before the fraudulent Nigeria was created. 1911, 1911 yẹn, Leonardo da Vinci Mona Lisa was stolen from the Louvre in Paris. That means pé ibì kan wà tó ń pè ní Paris ní 1911. Ṣé ibì kan wà tó ń pè nílẹ̀ Yorùbá ní 1911? Ṣé ibì kan wà? Mo kí Mr Sadiq Orílọ́pẹ́, ẹ̀ dá mi lóhùn. Mo ní ṣé ibì kan náà wà? Because wọ́n òyìnbó ń jẹ́ kẹ́mi mọ̀ ní sí pé ní 1911 wọ́n ti jí bíi art whatever kan ní Paris, ní Louvre. Wọ́n dẹ̀ ní wọ́n recover ní Italy. That means pé Italy wà ní 1911, Paris wà ní 1911, Britain wà ní 1911. Tatu lele Alright, mo ń bọ̀, ẹ ń bẹ̀, ẹ já yọ kúrò, mo ń bọ̀. Àwọn ọmọ àlè olórí burúkú tíyà wọn àti bàbá wọn. Mo ń bọ̀. Ara máa ń ta yín ṣá. Ẹni sit down outside Nigeria speaking grammar. At least èmi gbádùn ayé mi. Tẹ́yìn náà bá ti ń gbádùn ayé yín ní Nàìjíríà, then no problem. But most of you are ẹ gbádùn ayé yín now. You are living in poverty, and most of you will die very quickly, and we need to stop that debt. So mo mọ bára ṣe máa ń ta yín. Ṣé mi mo ní kí mumsy ẹ̀ má mú ẹ kúrò Nàìjíríà ni? Mumsy tèmi ti mú mi kúrò Nàìjíríà even before Yorùbá Nation. Tó bá tẹ̀ jẹ́ pé gbàtà bẹ̀rẹ̀ Yorùbá Nation ni mo sá kúrò Nàìjíríà, mo jápa nísìn, any argument. I have left Nigeria as far back as 1998, and only the reason because mumsy mi rí reason pé Nigeria is not a country in terms of the currency. So tára bá ń ta yín, mumsy yín ní kẹ́ lọ fọ́gi mọ́ lórí náà. Ẹ lọ bá mumsy yín àti popsy yín. Ẹ yé máa tara pé mi wà ní London. So kí ló ń ta yín lára níbẹ̀ yẹn? Èmi, ṣé mi ní problem yín ni? Èmi náà lọ gba visa wá síbí báyìí ni. Ó dẹ̀ take me ní 15 years tí mo fi ń bá ọmọ ọ́fíìsì fa wàhálà pé mo fẹ́ gbàwé pé mo padà lọ mọ́. So kí ló ń ta yín lára pé mo wà ní UK? Tára bá ń ta yín, ìyẹn ò ṣe problem tèmi náà. 1992 ni mumsy mi ti ya kúrò Nàìjíríà. Èmi náà ya kúrò ní 1998. 1995 mo ṣetán l'Abẹ́òkúta Grammar School. Mo ní mo fẹ́ lọ sí Unilag. Mumsy mi ní Unilag kọ́, lógógógó ní. Kí ló ń ṣe níbẹ̀? Mo ní àwọn ọ̀rẹ́ mi ń lọ síbẹ̀. Wọ́n ní kí n má worry, kí n fi wọ́n sílẹ̀. Àwọn ọ̀rẹ́ yẹn wá pàdé ẹ níwájú. Ọ̀rọ̀ yẹn ò yé mi. Púpọ̀ náà àwọn tó lọ sí Unilag lẹ́nìí, tó káàkiri, tó kàwé ní Nàìjíríà ní sí, wọ́n ríṣẹ́, wọ́n ríṣẹ́. Their life is miserable. Kò wá ń ṣe gbogbo wọn, ẹ má get me wrong, but majority àwọn tájọ jẹ́ sàwáwù, nígbà tí máa wálé padà after many years, ṣe lẹ wọ́n dàbẹ̀ ẹni tó sick. Mò ń béèrè pé ṣọ́ sick? Ọ̀rẹ́ mi kan ní wọ́n sick. Mo ní kí ló dé gbogbo wọn wò báyìí? So don't blame me for living in London, okay? Go and blame your own parents. Jealousy rẹ̀ ló fi pa yín. Problem tí yín dẹ̀ nìyẹn, kò ń ṣe problem tèmi. Mumsy mi dẹ̀ ti ń travel as far back as kó tó marry bàbá tó bí mi, kọ́lọ̀ fọ́run kí Alhaji Ọmọ́táyọ̀ Kóìkì, kí ìyá mi tó marry ló ti ń travel. 23 countries around the world ni mumsy mi ti lọ. Kò ní da fún gbogbo yín, èèyàn máa lè ṣé èmi ni problem yìí ni? A ní problem ti wà nísìn, kájọ jókòó, kájọ solve it out. Olóyè ti dúró fún wa, bàbá Akíntóyè ti dúró fún wa, àwa náà dúró fún yín. Ẹ wá ní ká máa bọ̀ ńlé. So ó dìgbà tí bá wálé ra máa tó solve problem yẹn. Bomb bastard. Ẹ jẹ́ ká padà sórí ètò torí a ní 5 minutes to go. Mo ní ṣé ní 1911, ẹ ṣe jàre Mr Abiodun Ogunlẹ́tì, mo ní ṣé ní 1911 ẹ was there isin? Mo ṣẹ̀wọ́ program yìí tán ni, ó dùn mí gan. Ẹ mo ká mo comment, ó dàn pé ẹ ti ń wrap up program tẹ́ ṣe yẹn. Òun náà ni mo fi ń ṣe analysis pé a gbọ́dọ̀ ṣé Ìgbòho lè sọ pé káwọn èèyàn má lọ sọ́jà ní ọ̀la, káwọn èèyàn dá lóhùn. Wọ́n máa ní àbórí ń ta ni àbágbèrò yẹn máa sọ fún wa pé ká má lọ sọ́jà nítorí pé àwọn èèyàn ò gbọ́, wọ́n ò gbọ́ àgbọ́yé Yorùbá Nation. Òun ni iSyn TV lòun náà fi ṣe program. Mo kàn bá ṣe follow up ni ẹ, torí gbogbo alájọ ní platform tiwọn, platform tèmi, platform tèmi, platform tiwọn. So ẹ̀yin tẹ́ wọ́n sọ pé Biafra fẹ́ declare ní second, ẹ lọ gbọ́ nǹkan tí Simon Ekpa sọ. Ó ní àwọn máa jà fún 20 years after táwọn bá make a declaration yẹn ní second. Tẹ́ bá dẹ̀ rántí, wọ́n drag mi lórí X. Mo ní tá bá ní 60,000 weapons, brand new, brand new ni mo sọ, mo fẹ́ second hand. Ẹ kàn sọ pé bí báyìí ló wà, ẹ má fún wa lówó, torí pé tá a bá ti ń béèrè owó, ṣe ló máa ń dàbí ìgbà tẹ́ pé à ń tọrọ owó. Ic ò lè sọ̀rọ̀ eléyìí, èmi lè sọ, mo dẹ̀ ń sọ from the media perspective. Tá a bá ní 60,000 brand new weapon, màá sọ fún bàbá Akíntóyè kó declare lálẹ́ yìí. 60,000 péré ni mo sọ, 60,000 brand new AK-47, màá ní kí bàbá Akíntóyè declare lálẹ́ yìí. Èyí tó kù àgbésábẹ́kùn, but a ní nǹkan tó tó yẹn. So ìta ní ni pé ọ̀rọ̀ ẹnu yìí a máa fi ṣe kí ni, òun ni weapon èmi. Ẹ èmi ò ní ìbọn nísìn, kódà mo mọ bó ṣe ń yìnbọn bọ̀. Mo mọ̀ pé tá a bá bọ́ sórí M1, mo ṣó yín ní M1 lánàá, tá a bá ti wà lórí M1 yẹn, ẹ gbogbo wa máa kọ́ bọ́ ṣe ń ṣe kí ni, a máa kọ́ bọ́ ṣe ń yin gìtá. Kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, orí M1 yẹn láti máa kọ́ bọ́ ṣe ń yin gìtá. But ká tó lọ yin gìtá, ǹjẹ́ ó da káwọn èèyàn wá gbọ́ pé ewu ti ń bẹ? Because nígbà tá a sọ pé ewu ń bẹ, àwọn èèyàn sọ pé kò séwu kankan. Wọ́n ní kò séwu. Ẹlòmíì sọ pé kò sí problem.
Asa èmi ò tẹ̀ follow news kankan lọ ní Nàìjíríà in the last 24 hours. Mo kàn ń follow update ni pẹ̀lú àwọn news report àwọn ọmọ mi, but mo mọ̀ pé wọ́n ní Fúlàní wọnú igbó ní Ogun State. Now, ṣé a ní governor l'Ogun State? Kí ló dé tí Fúlàní sì wọnú igbó ní Ogun State nígbà tá a ní ọlọ́dẹ, a ní Àmọ̀tẹ́kùn, a ní ọlọ́pàá? Kí ni ó ń fa insecurity? Is it a deliberate act? Ṣé wọ́n fẹ́ pull wa down gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kí ìyà lè jẹ wá, àbí àwa la máa pull ara wa out together? Èwo la fẹ́ nú ẹ̀? Now, nǹkan pè ní Yorùbá Nation nìyẹn. Yorùbá Nation ò tako Nigerian government. Yorùbá Nation ń béèrè pé ṣé ní 1911, ibẹ̀ mo fẹ́ padà sí pointer yẹn because mo fẹ́ kẹ́ mú kankan jáde kúrò lórí program yìí. Mo ní ṣé ní 1911, do we have Yorùbá country? Ǹjẹ́ ibì kan wà tó ń pè ní, ok, ẹ jẹ́ ká tẹ̀sọ́ pé ǹjẹ́ ibì kan wà tó ń pè ní ilẹ̀ wa? Even though a mọ̀ pé as at that time, àwọn colonial effort náà ṣì wà lórí ilẹ̀ yẹn, but ṣé ní 1911? Bẹ́ẹ̀ni, Mr. Idowu Afẹ́ni, yes, it is a deliberate act because you wonder why ẹ máa ní káwa Yorùbá Nation. Mo rí bàbá kan tó fi voice sílẹ̀, ah, ẹ̀yin wọ́n ti pa kan náà boys wa o, ẹ jẹ́ ká jáde o. Ẹ ní weapon tẹ́ fẹ́ lọ fi jà, ẹ má máa ní kẹ́ jáde kankan, wọ́n máa pa gbogbo yín dànù. Fúlàní máa pa gbogbo yín dànù pátápátá. Mo kí àwa Grace Olúṣòótọ́. So ẹ jẹ́ ká padà sórí pointer yẹn. Ní 1911, 3 years before Nigeria, níbo ló ń pè bẹ̀ yẹn? Because a ti gbọ́ nísìn nínú pépà tí mo kà fún yín pé ní 1911, wọ́n ní wọ́n jí ère kan bíi artwork ní Paris. That means pé Paris yẹn exist ní 1911, Britain yẹn exist, so Nigeria exist ní 1911? Torí pé ẹ̀yin tẹ́ máa argue argument blindly, ẹ ti ra data MTN ₦100, ẹ wá sórí program, ẹ ní àwa wà níta and speak grammar and speak grammar. You dey speak grammar. Come back to Nigeria, let us fight it together. Nígbà tí Sowore wà nílé, ṣe bá ṣe kí lẹ bá Sowore ṣe nígbà tó wà nílé? Nígbà tẹ́mi wá sílé, ṣé púpọ̀ nù yín tẹ̀lé wa? Mo mọ iye àwọn tó tẹ̀lé wa nígbà tí a wá sílé, tí mo wá sílé ní 3 years ago. So tí n bá wá sílé nísìn, I am doing what they call awareness, nítorí pé mo ò níbọn tí mo fẹ́ gbélé yín lọ́wọ́. But ẹ bá sọ fún mi pé nǹkan wà, gìtá wà, ẹ brand new, 60,000 tí Kóìkì ó wà ní bíbà, ẹ lọ kó, then màá máa bọ̀ nílé lọ́la. Màá ra ticket, one way ticket, airport Nàìjíríà dẹ̀ ni máa gbà wọlé, kò dẹ̀ sí kankan tó máa ṣẹlẹ̀, torí mo mọ̀ pé tí bá ní 60,000, ẹ nínú 60,000 yẹn, wàá fi díẹ̀ wàá pàdé mi l'airport. Wèrè tó bá fẹ́ dá mi dúró l'airport, á fi gìtá, á fi yọ orí ẹ̀ bọ́lẹ̀. Ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, gìtá la máa fi yọ orí ẹ̀ bọ́lẹ̀. But the fact that a ní gìtá, ẹ fẹ́ dá crisis sílẹ̀, UN ò lè ṣe nǹkan kan fún anybody o. UN kò lè ṣe nothing fún anybody. UN ò kí ń fúnyàn ní country, crisis ló máa ń dá. United Nations is not to give you a country. United Nations is to tell you that there is a crisis here. Mò ń gbọ́ tí bá délé kọ́lọ̀ fún mi ní time, máa tètè délé lẹ́nìí, so hopefully bí a máa catch up pẹ̀lú program. Ẹ lọ gbọ́, ẹ lọ Google Barbados Prime Minister, kẹ́ wo bó ṣe ń takù wọn. Barbados Prime Minister, tó bá jẹ́ pé a rí àwọn politician ilẹ̀ Yorùbá tó ń sọ̀rọ̀ bíi Barbados Prime Minister, bóyá ọ̀nà wa ti là díẹ̀. But n tí wọ́n ṣe ni pé púpọ̀ nu wọn lówó látara Nàìjíríà. Ẹ béèrè pé kí ni Ṣèyí Mákindé, níbo ló ti rówó? Irú iléeṣẹ́ wo ló dá sílẹ̀ tó fi rówó? Àná òun ṣe oil and gas. Tẹ bá bí gbogbo wọn, majority àwọn tó lówó Nàìjíríà lénìí, all the money are the same from the resources of Nigeria. I'll see you in a minute. Àbọ̀rọ̀ bọ̀yẹ́ nísìn. So what we should be asking for right now is to say that we have had enough. Enough is enough. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. We are not perfect. Ẹ má wá perfection nínú movement. Movement ló ń pè é. Tá a bá délẹ̀ lérí, a lọ ṣe reconciliation. Àwọn tá a bá bá jà, àwọn tá a bá ṣẹ̀, gbogbo wa lọ ṣe reconciliation. But tá a bá ń jàjàǹgbara lọ́wọ́, tó bá ní sympathy fẹ́ni tó ní Nàìjíríà lọ́wọ́ ẹ̀, you are wasting your time. Gbogbo ẹni tó dẹ̀ mọ̀ pé Nàìjíríà ò lè work, tẹ́ ń sọ pé Nàìjíríà máa work, ó kù yín, ó kọ Ọlọ́run, torí pé a lè máa pariwo báyìí pé Nàìjíríà ò ṣiṣẹ́. Tó bá ń ṣiṣẹ́ fún wa ni, a ní máa pariwo tó tó yìí náà.
Tó bá ń ṣiṣẹ́ fún wa ní iSyn TV ò ní máa pariwo. Kódà iléeṣẹ́ iSyn TV àti Koiki, a lè lọ ṣe májà ká make owó lọ́jọ́ iwájú. But for now, wọ̀ fún bàbá yẹn láàyè. Tó bá náà fẹ́ gba license kan nísìnyí, wọ́n ní fún ní license. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o, 3 o'clock and ẹ ti rí i pé mo sọ fún yàn kan pé màá pàdé ẹ̀ níwájú. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá Nation, no going back. Ẹ ṣé gan-an, Mr. Ọládẹ̀jọ. Wọ́n ní food for thought. Ọ̀rọ̀ yẹn lè máa dùn àwọn kan pé, ah, àbádẹ́ má jẹ́ kí Nàìjíríà kó pín. It is too late, we have to go. Fact lẹ́gbọ́n yẹn, it is just too late. Yorùbá Nation, no going back. Ilẹ̀ Yorùbá wọ̀ nígbà lọ́wọ́ wa, Ìgbò nígbà lọ́wọ́ wa, Haúsá ò nígbà lọ́wọ́ wa, Fúlàní ò nígbà lọ́wọ́ wa, but àwa náà ká má jẹ́ kó gbà lọ́wọ́ wa. Ibi tí máa fi sí nìyẹn. Thank you so much. Ẹni tí bá dárúkọ bí a mo kàn mix yín àrí yín ni nígbà tẹ́ ń comment, especially ẹni tẹ́ wà lórí Facebook Koiki Media, torí pé cross post ni, àwọn tó wà níwájú nìkan la máa rí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. No going back, no going back, no going back. Have a very good afternoon. Bye for now. Mo kí Mr. David Akanbi. Mo kí gbogbo ẹ̀yin sweet sisters mi, ẹ̀yin mothers, ẹ̀yin fathers. Ẹ má gbàgbé London, October 12. Ó máa dùn, ó máa lárinrin. Mo kí gbogbo àwọn elétò. Bye for now.